My name is Godwin Adedayo. I feel blessed. I feel so excited. Today is my wedding day and I'm all dressed up to go to church. In a few minutes from now, I'll be tying the knot with my beautiful, pretty looking, adorable wife, Mabel Aderonke Blessing. I thank God it's a day we've all planned. You know, we planned for over 6 months and here we are today. I feel so great, I feel so excited, and I just can't wait to tie the knots in the church. And after that, we go to the dance floor and we show some dancing skills. That's right. My wife is an adorable woman. She's very beautiful and she's a very, very friendly, down to earth, and a very good cook. Trust me. So it feels good. I feel so excited getting married to her. I mean, there's nobody else that I could have gotten married to apart from her. So I'm blessed. And remember what the Bible says: he that finds a wife, of course, finds a good thing and obtains favor from the Lord. I found my blessing already, and my favor will always locate me. Baby, you know I love you so much. Today marks the beginning of a greater and brighter future for the both of us, and we're going places, trust me. I love you from now till the end of forever. God be with us. I love you, baby. Thank you very much for coming. I appreciate Nigezie Extreme. One love.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no, you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you You felt.
Ẹ wo ẹ̀yin ará, ẹ máa wò pé Bọ́lá tún wà lénìí. A wà ní ìlú Ìjẹ̀bú. Kí wàá la wá ń ṣe nílùú Ìjẹ̀bú? Tẹ́ bá wo àyíká mi, tẹ́ bá rí gbogbo ẹ̀, ẹ máa rí pé ó ń lọ ní wẹ́rẹ́ di wẹ́rẹ́. Ẹ máa rí pé àyíká mi ó rẹwà. Kí wàá la wá ń ṣe ní ìlú Ìjẹ̀bú? A wà níbi ayẹyẹ ìgbéyàwó Godwin àti Mabel Adédayọ̀. Ẹ wo, ẹ̀yin ṣàfìdí kalẹ̀ kẹ́ ṣe kí ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín lénìí. Ṣé ní ti oúnjẹ ni, ní ti ìmúra ni, ní ti oge ṣíṣe ni, ní ti ẹwà ni, àbí ní ti àṣà? Ẹ ṣáà jókòó kẹ́ fi kalẹ̀ sí, nítorí pé kí ni, patí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ṣáà tẹ̀lé mi ká lọ jẹ̀gbádùn gbogbo nǹkan tá a mú wá fún yín lórí Orísun náà ní original number one. Orúkọ tèmi ò tí ì yí padà, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá ní orúkọ tèmi. Ẹ máa bá wa ká lọ.
Let's go, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Give it to, give it to, give it to, give it to. Ladies and gentlemen.
Ladies and gentlemen, Aṣọ ladies right now. Aṣọ ladies, aha. Three, one time. Beautiful Aṣọ ladies. Yes, thank you.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ó máa mú kí inú èèyàn kó dùn, ọba tí a dájọ́ lé lọ́wọ́ tó sì jẹ́ kí ọjọ́ yìí kó wá sí ìmúṣẹ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Inú mi dùn gan ni nítorí nǹkan ayọ̀ ló jẹ́ fún ìdílé wa lọ́jọ́ ìní.
Sáà tá a bá wá ní pé ká wo irú èèyàn wo gan-an ni Godwin, ìyẹn ọmọ yín, irú èèyàn wo ló jẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ẹyin ẹyin lójú mi nìyẹn. Mi ò sì fi báyàn kankan ṣeré bí mo torí òun ni àkọ́bí mi ní ọkùnrin. Mi ò sì àfìfọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ mu pẹ̀lú mo iṣẹ́ tèmi ń ṣe, mo lè mọ́ wọn kí ọjọ́ ọ̀la kó lè dáa. Òun náà la dẹ̀ rí tí ó dáa lọ́jọ́ ìní tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀wẹ̀ so ẹ kú dédé àsìkò yẹn, bá wa dárúkọ yín fáwọn ará ilé sá.
Orúkọ mi ni Chukwuemeka Abiodun Nwanga, ẹ̀gbọ́n Adérónkẹ́ Mabel Blessing Nwanga. So mò ń dúró gẹ́gẹ́ bí bàbá fún ní òní torí òní jẹ́ ọjọ́ àbúrò mi Adérónkẹ́.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ìyàwó, irú èèyàn wo gangan gangan ni Mabel, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Irú èèyàn tí Mabel jẹ́ náà ni Irú èèyàn tèmi náà jẹ́, torí ẹ̀jẹ̀ ló pa á pọ̀. So bí báyìí jẹ́ náà ni àbúrò mi náà yìí jẹ́. So bí mi ṣe jẹ́ ń sìn, ọmọ Ọlọ́run lèmi sọ, ọmọ Ọlọ́run làbúrò mi.
Ẹ kí lẹ lè sọ fún wa pàtó nǹkan, bóyá nǹkan méjì tẹ lè sọ fún wa nípa Mabel ní táwa ò mọ̀?
Ok, mo sọ lára kọ̀ọ̀kan, mo jẹ́ náà ló yẹ jẹ́ some hard working. Mo jẹ́ èèyàn tó máa ń ṣiṣẹ́, mo mọ̀ mo lè sọ lákìkanjú, aha. So she is hard working, ó jẹ́ èèyàn tó jẹ́ akíkanjú, ó dẹ̀ kò gba nonsense, kò gba nonsense. Ṣùgbọ́n tó bá máa ṣe nǹkan, tó bá máa ṣe nǹkan, máa ṣe, tó bá ní ṣe, kò ṣe é nìyẹn.
Nísìnyí tí àbúrò yín wá lọ sílé ọkọ, ẹ kí ni nǹkan tẹ máa miss gangan nípa wọn?
Wow, that's a big question, but nǹkan tí kankan péré tí mo lè miss náà ni pé the family bond and the connection kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, because wọ́n ti wá tọrọ ẹ̀ lọ́wọ́ wa. So but bí láyé ṣe rí nìyẹn, bó bá yẹ wá la máa gbà. So ó ti wá báyìí sìn, a máa gbà bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n kankan pé tí máa miss náà ni pé gbogbo àwọn kankan tájọ́ máa ń ṣe papọ̀, tájọ́ máa ń rẹ́, tí bá máa pè é sìn, máa ní láti wà very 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 careful kó tó di pé mo pè bóyá láti máa sọ àwọn family issue. So àwọn kankan bẹ́ẹ̀ sìn ni màá miss. Àwọn mi ò ní free láti máa bá sọ̀rọ̀, mi ò ní bá sọ̀rọ̀ mọ́. So even if bá fẹ́ bá sọ̀rọ̀ gan, màá ní láti máa wà watchful. Kí ni Yorùbá watchful? So màá ní máa láti rọra ṣe because wọ́n ti wá tọrọ ẹ̀ lọ́wọ́ wa, so respect.
Ẹ wá bá wa ṣàdúrà ní ṣókí fún wọn.
Ọlọ́run á bùkún union wọn. Kí ló máa ń pè union Yorùbá? Ìbáṣepọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá wọn fi àlùbáríkà sí gbogbo ohun tó bá jọ dáwọ́lé lórí nípò multiple folds. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nílọ́po nílọ́po ló máa wà lórúkọ Jésù.
Àmín, àmín, ẹ ṣé gan.
Ilé báyìí lé ní báyìí, ẹ sí ayọ̀ làwọn agbá látọ̀dọ̀ àwọn méjèèjì.
Àmín o, in 9 months' time.
Thank you very much.
Now, right now, DJ, 5, 4, 2, 1, go.
Me, I know the cup, me, I know the form. My energy is high, what the fuck?
Sibu, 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 there's a big dog. To the shake, to the shake, to the, to the, to the, take it, baby, take it, take it, take it, baby, take it, baby, take it, baby, take it, take it, baby, take it. T, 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 to the shake, T, T, to the shake, T, T, to the shake, sibu, sibu, go baby, go baby, go baby, go baby,
Three, aha. Sisi, join them. Give her one or two steps. Sisi. Join them. Oh yeah, give her steps.
Oya, go, let's go.
KK, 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 Sisi, no problem. Hey, aha, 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 aha. Thank you very much. Thank you. One time, give her another one. Give her another one. Give her another one. Give her another one. Aha. DJ Dixon, bring it out. Thank you so much. Bring it out. Bring it out. Bring it out. Bring it out.
To the left, to the right, to the right, to the left.
Aha, aha.
I give you, I give you, I give you.
Are you ready? Are you ready? Are you ready? Let's go. Focus, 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 focus.
T, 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 T. Simple, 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 simple. T, T, T. Take it. To the shake, to the shake, to the shake. Don't dey stress this boy. Don't dey stress this boy. Don't dey stress this boy. Hey, hey, hey. Take it. Hey, take it. Hey. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, ẹ̀. See my sister, see my sister, see my sister.
Thank you very much.
See my sister, see my sister.
Thank you so much. Bring it out, bring it out, bring Thank you so much.
Thank you.
Ladies and gentlemen, make some noise, make some noise for the groom and the bride as they take their seat, as they take their seat. Yes.
Mo wà pẹ̀lú màmá ọkọ, ìyẹn màmá Godwin, ọkọ tuntun, the latest groom in town. Àwọn gangan ni mo wà pẹ̀lú. Ẹ kú dédé àsìkò yìí máa, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Ẹ ṣe, orúkọ tèmi ni Mrs Elizabeth Awoyinka, Mama Godwin Awoyinka, now Mr Adedayo.
Wow, now Mr. Adedayo, mo rí pé inú yín dùn, ayọ̀ yín dẹ̀ kún. In fact, ẹ ṣàlàyé bínú yín ṣe dùn tó, bínú yín ṣe dùn sí gan-an lénìí. Ẹ bá wa ṣàlàyé fáwọn aráàlú.
Tí n bá ní kí n máa ṣàlàyé, ilẹ̀ akún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ti lọ, Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà. We thought today will not come to pass, but everything was easy. Since the time we started the engagement up till now, it has been awesome. It is what I never expected at all, but I give all glory to God because He's the Alpha, He's the Omega, He's the beginning, He's the end. Òun ni ó ń ṣe ohun gbogbo, òun ló mọ ohun gbogbo, òun ló ti parí ohun gbogbo kásìkò ìtótó. Mo dẹ̀ dúpẹ́ pé ọwọ́ ẹ̀ farahàn. Praise the Lord.
Ẹ wá bá wa sọ nǹkan ẹyọ kan tí Mabel tó jẹ́ ìyàwó ẹ̀ tí ó mọ̀ nípa ọkọ ẹ̀ Godwin. Ẹ bá wa sọ fáwọn aráalé. Mo mọ̀ pé Mabel náà máa wò. Ẹ bá wa sọ kó lè máa gbọ́ báyìí báyìí báyìí.
Èmi ò mọ tí Mabel ò mọ o, torí ọmọ rẹ̀, ayé ọkọ rẹ̀ tó jẹ́ Godwin kò fi nǹkan kan pamọ́ fún un. Irú relationship tí wọ́n ní, ó jẹ́ ilé tó jẹ́ pé àwọn méjèèjì wà open to one another. So àwọn nǹkan kéékèèké tí ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀, the last minute between Friday, last Friday and today Saturday, gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí unfold. Just like ọmọ mi nísìnyí báyìí, ó máa ń fúnra ara ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó wá happen pé ó tún ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà. Bí Mabel ṣe fárígá nìyẹn pé àkílódé, ṣebí mo wà lẹ́gbẹ̀ẹ́, o ò lè fi lọ̀ mí, o ò lè sọ mọ́ ní ohun tí o mọ̀ nípa ẹ̀ nìyẹn pé he has been taking decisions by himself before. Nísìnyí ẹ ti di méjì, so ara nǹkan kékeré tí o mọ̀ ni ó sì ti mọ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wá bá wa ṣàdúrà fún àwọn méjèèjì.
Ṣé mo lè sọ òyìnbó? Ẹ̀hẹ́n. Adédayọ̀, wàá ṣoríire, wàá dẹni ńlá. Blessing nínú ilé nígbà tó wọnú ìdílé wa, ìbùkún ilé wa yóò bẹ̀rẹ̀ sí pọ̀ sí. Blessing ò kì í ṣe ìyàwó mi o, ọmọ mi ni. Mo ti sọ fún láti ilẹ̀. Tẹ́ bá wojú ẹ̀ dáadáa gan-an, in fact, so ẹ rí wípé ilé ìbùkún Ọlọ́run ò ló wọnú ilé wa wá. Ìbùkún yóò dẹ̀ ní fi wọ́n sílẹ̀. Wọ́n ó bí obìnrin àbíró, wọ́n ó bí ọkùnrin àgbépọ̀n, wọ́n ó bí ìbejì. Mo sọ fún wọn pé wọ́n á bí mẹ́rin mẹ́rin lọ́nà mẹ́ta, bí mo ṣe fẹ́ kó rí nìyẹn. Wáá, kí ló dé kẹ̀ ìgbésẹ́jú mélòó mo ti ń retí. So bọ́lọ́run dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ṣe wá ríṣẹ́ wọn á ní tẹ̀síwájú, wọ́n á máa dẹni ńlá, wọ́n á máa dẹni yìí. Ibikíbi tí wọ́n bá ti pe ẹnìkan, èèyàn 10 ló máa dá wọn lóhùn. Ògo Ọlọ́run á wá farahàn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni mà, oúnjẹ ọmọ ajiná fẹ́ yín náà mà.
Adé orí mi, ẹkùn, ọmọ rẹ̀ Ìláṣẹ Ìjẹ̀ṣà, ọmọ wa Ọbọ̀kún. Orí mi, ayé mi, ẹni bí ọkàn mi, ATM mi. That one is most important, sorry.
Ladies and gentlemen, can you put your hands together for that bride? Put your hands together for her. The last one is the one that caught my attention. ATM mi. Ẹ pẹ̀lẹ́. Ẹlẹ́. Mr. Godwin. Ẹ pẹ̀lẹ́. Ẹlẹ́. Ladies and gentlemen, I would like you to watch this beautiful process as the bride places her hand on the cake. Now, Godwin, I want you to place your hand on her hand. Now, what this signifies is that whatever she does, her husband will always be a shield. It will be before her, it will be after her, it will cover her and protect her. Ladies and gentlemen, we are going to spell the name of Jesus together. Jesus is the author and the finisher of this wonderful institution. It's going to be their rock, it's going to be their stronghold, it's going to be their shield. So together with me, let's spell the name of Jesus together. Are we ready? Are we ready? Can we have the first letter? What's the first letter?
J.
The second letter?
E.
The third letter, The fourth letter, and the final letter.
S. U.
Can we all shout Jesus? Can we all shout Jesus?
Beautiful.
Please put your hands together for both of them, ladies and gentlemen. Put your hands together for them. Put your hands together, yes.
This is so gorgeous.
Very beautiful moment. Beautiful one, beautiful one, beautiful moment. Communicate, communicate, yes, communicate. Communicate with each other, yes. Beautiful. Beautiful, beautiful. Yes, thank you.
This looks like Indian film. See
Ẹ̀yin ará ilé tẹ̀ ń wo Orísun TV, wọ́n ní kí n kí yín, mò ń kí yín o. Orúkọ tèmi ni Ọlámídé, bọ́n wọ́n pè mí ní Massive the CCFR. Lédè òyìnbó ni Massive CCFR ní Comedy Comrade of the Federal Republic, Corporate Compere of the Federal Republic. Èmi ni atọ́kùn ètò ìgbéyàwó Mabel àti Godwin tá ń pè ní àwọn olóyìnbó ń pè ní MC.
Ẹ ṣe gan ni. Gẹ́gẹ́ bí MC òní, ẹ gẹ́gẹ́ bí MC òní, ẹ máa sọ nǹkan ẹyọ kan tẹ́ mọ̀ nípa ọkọ àti at least kẹ́ tó gbaṣẹ́ yìí, ẹ ti máa mọ̀ wọ́n dáadáa, bẹ́ẹ̀ ti mọ̀.
Ọ̀rẹ́ mi ni wọ́n, ọ̀rẹ́ mi lọ́kọ, ọ̀rẹ́ mi níyàwó. Èmi gangan ní àwọn Yorùbá ń pè ní alárinà láàrin wọn. Ṣẹ́rí mi wá ṣe MC nìkan o, wọ́n á ṣe toast, wọ́n ṣe ìpàdé. So àdúrà mi fún ọkọ ìyàwó ni pé Ọlọ́run á ràn lọ́wọ́ o. Gbogbo nǹkan tí ọkùnrin nílò láti ṣe ọkùnrin nílé, Ọlọ́run á pèsè fún. Ìyàwó náà á bí rẹ́rẹ́ o, á bí ìbejì, á bí bẹta, á bí bẹrin, á bí bẹ àrùn, á bí bẹ
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ìgbà wo la máa wá ṣe tí yín?
Tẹ́ bá ti ready, tẹ́ bá ti ready, àjọṣe, àjọṣe ni. Ẹ ṣe gan. Baby, sweetheart, where are you? I'm hungry, please.
Sweet, I'm on my way with your dinner.
She said that's sweet.
Ah, ah, she hold am like those chef for top seven star hotels.
Smile for me.
Baby, smile.
If you sad,
Eh, that's so.
good to me.
Ah, ah.
Even if
On her knees. Ah, ah. She said, baby, relax.
Stay with me, even if you've got some place to be.
No hug me, baby.
Even if you don't believe.
So sweet.
Isn't this beautiful?
It's as if I'm watching Sea World.
I remember when.
Remember when waiting.
To be the one where you be there.
Ah, baby. Do you know that my fish only eats with fork and knife?
You do the things you
He doesn't sabi use hand, so the wife understand.
Let me be the one for you. I want to be your weakness, baby.
Ah. Say, baby, drink water to step down.
To take it down. Yes, water to take it down.
Will break my heart. Sing for me, even though your voice dey crack. Oh.
Oh, shit.
Dance with
It's so sweet.
Godwin, just as your wife has done, you are going to reciprocate.
It's your turn.
Frida, it's your turn.
Let's
Yes.
You don't know them. He said, DJ, your head is there. Ah, ah, see some teasing. Tease me, baby.
Just like the sun,
Ah, ah.
you light up my life.
The violence get it by force. Oh yeah, let's go.
I ever see with a smile so bright. And just yesterday, You came around my way.
Baby, is it sweet? Ah, ah. Chai.
My heart's in way.
Chai.
Your astonishing beauty.
Hey, this is what we call blood transfusion. But in this case, water transfusion. Ladies and gentlemen, put your hands together for the couple.
I love you just the way you are.
That is smart.
Tadan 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 tam. Mr. Seyi Adéríbigbé, ẹ kú dédé àsìkò yìí sá.
Gbogbo dẹ́wọ̀n ẹ̀gbọ́n lágbára.
Ẹ bá wa kí àwọn ará lé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, oyè tẹ́ bá ń wò wá, akínyìn o.
Akínyìn náà o, Mr. Seyi Akínyìn, ọ̀gá wa nìyẹn, olórísun ọ̀gá wa ni. Ẹ wá bá wa sọ irú èèyàn tí Godwin jẹ́.
Ẹ Godwin tí mo mọ̀, ó jẹ́ ọmọ dáadáa, ó jẹ́ ọmọ tó ń gbọ́ advice, ó jẹ́ ọmọ tó ń gbọ́ mọ̀ràn, ó dẹ̀ jẹ́ tí ẹgbẹ́ tẹ́ bá fún níṣẹ́, á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Wọ́n máa ń ṣiṣẹ́ wọn dáadáa. Ẹ wá bá wa ṣàdúrà fún tọkọtaya Adébáyọ̀.
A gbàdúrà fún kí wọ́n ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ òní, ayọ̀ wọn kò ní dìbànújẹ́. Bá a ṣe ń bá wọn yọ̀ lẹ́ni, ayọ̀ wọn á kalẹ̀. Ọlọ́run tó dẹ̀ sùn wọ́n pọ̀ náà á dì wọ́n mú títí dópin. Gbogbo àtàjà wa bá wọn yọ̀ náà, nǹkan ayọ̀ kò ní tán lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àwọn tó wò wá lé náà, nǹkan ayọ̀ kò ní tán lọ́dọ̀ wọn náà.
I found a love for me. Darling, just dive right in. Follow my lead. Well, I found a girl, beautiful and sweet. Well, I never knew you were the someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. Darling, just kiss me slow. Your heart is all I own, and in your eyes, you're holding mine. Baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath my breath. You heard it, darling, you look perfect tonight.
Now you can pray for each other. Say sweet things to each other. Pray for each other and say sweet things to each other. You can have your first dance at this moment. Yes. Drum.
Ìgbéyàwó ó gba gudugudu méje e e e e. Ẹ wo pẹ̀lú mi lẹ́ni, mo wà pẹ̀lú the latest bride, ìyàwó tuntun. Bẹ́ẹ̀ ni, ẹ bá kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé nílé lóko, mo kí yín o. Ṣé dáadáa lẹ wà? Ẹ kú gbádùn. Ṣé ń gbádùn Orísun TV?
Báwo nínú yín ṣe dùn sí ní ṣókí?
Ó yẹ kẹ́ ti rí nínú ọ̀rọ̀ mi, nínú ìṣe mi pé ayọ̀ mi kún, inú mi dẹ̀ dùn gan torí pé lónìí mo ṣe ìgbéyàwó pẹ̀lú ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, adé orí mi.
Ẹ wo gbogbo ẹ̀yin aráalé, mo rò pé ẹ gbádùn ayẹyẹ Godwin àti Mabel Adédayọ̀ ìtàmúwá fún yín lẹ́yìn. A dẹ̀ mọ̀ pé ẹ ti rí gbogbo àwòrán tó dára, àwọn oúnjẹ aládùn, àwọn oríṣiríṣi ènìyàn, àwọn ọ̀jọ̀gbọ́n láwùjọ níbi ayẹyẹ yìí lẹ́nìí. A dẹ̀ gbàdúrà wípé ilé ìdílé Adédayọ̀ kò ní dàrú. Ìdílé eléyìí tó ti bẹ̀rẹ̀ lẹ́nìí, ó máa máa gbòòrò sí, ó máa máa tẹ̀síwájú sí lágbára Ọlọ́run Ọba. Obìnrin àbíró, ọkùnrin àbíyè, nílọ́po méjì, mẹ́ta, mẹ́rin. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ò tí yí padà, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá lórí Orísun original number one. Ẹ máa gbádùn ètò wa lórí Orísun, ẹ má yí kúrò o. Àmọ́ ṣá, ẹ jókòó kẹ́ sì máa gbádùn ayẹyẹ èyí tá a mú wá fún yín lẹ́nìí. Ṣé ti gbọ́ ẹ́?
If I lose it all, will you still be there for me? If I don't get money, oh, will you still be loving me? If you knew my weakness, will you stand by me? Tí wọ́n bá ń bà mí jẹ́, oṣù máa ṣe gbé